Wéré.
Ayé tó lọ alẹ́ ni.
Wọ́n jáde ní.
Wọ́n ti pẹ́ jù bẹ́ẹ̀, wọ́n ti pẹ́ jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ẹ̀sẹ̀ àti ìwé ọ̀run.
Wọ́n á jáde ní ìtìrìn. Wọ́n á jáde ní. Ọmọ máa ṣú díẹ̀, kì í ṣe bàbá yìí.
Wọ́n máa sá lọ.
Mi sọ fún yín, sọ́jà náà máa lò. Mi sọ fún yín. Mi sọ pé sọ́jà náà máa lò. Bàtọ̀ yìí mi sọ fún yín. Ta ló lè dúró báyìí? Bàtọ̀ yìí kí mo sọ fún yín. Ta ló lè dúró?
Wọ́n yìnbọn lóòótọ́ ọ̀bọ̀ àwọn èèyàn bò wọ́n. Ẹ̀yìn ìbọn àwọn èèyàn bò wọ́n.
Ìwọ Boko Haram ló sì máa lọ jẹlẹ̀ sí. Máa wèjì. Wọ́n ní wọ́n máa yẹn náà dúró tí wọ́n lọ́rùn gan ni. Tẹ́lẹ̀ lọ́hùn